Inú ilẹ̀, ìkẹ́ inú ilẹ̀ yẹn ló di ìlẹ̀kẹ̀. Láti èmi lọ, ẹ ti dẹni ìkẹ́. Yétúndé, ó ti dẹni ìgbẹ̀.
Ọlọ́mọdọ̀ bí aláòrẹ́wù.
Orí ayọ̀, orí ìgbéga, orí àtàtà tí mú ní yọ̀gàn láwùjọ, wọ́n máa fi wá àlájà yìí. Wọ́n ní fi wáyé. Àlájà Yétúndé, wọ́n ní fi àrùn wáyé. Wọ́n ní fi ẹjọ́ wáyé. Wọ́n ní fi òfò wáyé. Àwọn àgbàlagbà wọ́n ní àkì í ewékewé jẹ oyè lẹ́yìn àkókò. Ìjọba bá yín, wọ́n máa bá owó.
Àwùjẹ.
Ìjọba bá owó, wọ́n máa bá yín.
Àwùjẹ.
Gbogbo tó jẹ́ ìdùnnú ayọ̀, Ọlọ́run á kò sí lọ́wọ́.
Àṣẹ.
Ọba tó ń darí afẹ́fẹ́ tí kì í ṣe pé ọ̀kan ló ń darí ẹ̀, á fẹ́ ìdùnnú ayọ̀ wá bá yín.
Àwùjẹ.
Gbogbo àwọn tó wà tẹ̀lé yín wá, òye wa wá wọn kàn.
Àwùjẹ.
Àròpá kòrò ní ti di àkókò láti ṣe lọ, ìyá máa ṣe kò rẹ̀ yín.
Bẹ́ẹ̀ni. Àwùjẹ.
Láti ṣe ayé, ìyá máa ṣe kò rẹ̀ yín.
Àfọ̀ṣẹ.
Wọ́n ní orí ẹ̀kọ́ kì í máa ń ṣe ìkó.
Bẹ́ẹ̀ni.
Orí àfòyìn kì í máa ń ṣe ìsà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kan bàbá ìlọ́lá ké sọ. Ilé ìbá jẹ náà àjẹgbé mi.
Àwùjẹ tó bá.
Ẹjẹ́ ẹgbẹ́ mi. Bàbá wo kọ́ńtẹ̀ẹ̀tì orúkọ tó wà ní oyè mo jẹ oyè. Ṣé bẹ́ẹ̀ ni kó lágbára? Bẹ̀ẹ̀ ayé tá a wà ní ìsìn ti dàṣà. Èèyàn máa ń jẹ oyè ni. Àìjẹsẹ̀ bá lè gbé mi. Òun tí a bá jẹ náà kò ní pa yín lórí.
Àwùjẹ.
Ìtọ́jú jẹ náà kò ní pa yín lórí.
Àwùjẹ.
Oyè ìdùnnú.
Àwùjẹ.
Oyè ìtura.
Àfọ̀ṣẹ.
Oyè oríire.
Tọ́bọ̀láṣẹ.
Oyè ìbáríkà.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Irun yín.
Àṣẹ. Àṣẹ.
A máa tu ara.
Àṣẹ ló bá pa.
Bó ṣe ti ń jẹ́ bí àgbàdo bá lọ sóko, ìgbà rẹ̀ ló máa bá jáde.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bí èrè kan ṣú bá lọ sóko, ìgbà rẹ̀ ló máa bá bọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe ń jẹ òye náà ẹ̀sìn onígbà rẹ̀.
Àwùjẹ.
Àjẹgbó, àjẹtọ́,
Àṣẹ. Àṣẹ.
àjẹtì
Àṣẹ. Àṣẹ.
Gbogbo ẹ̀yin èèyàn wa, oyè náà ló.
Àwùjẹ.
Ṣé ká fún ọ jẹ? Ṣé kí wọ́n jẹ? Ṣé kí wọ́n sí? Ẹ̀yin bàbá wa ṣe lọ́wọ́ sí?
Ọba ṣètò ọmọ ayé.
Ọlọ́run lọ́wọ́ sí.
Ògbó olúbọ̀jẹ.
Ọ̀rọ̀
Ṣe rí èyí tí.
Bí òjò bá rọ̀, ara máa ń tu koríko.
Bẹ́ẹ̀ni.
Láti wákàtí lọ, àti nísinsìnyí lọ, àti ní ọlá Ọlọ́run ọba, ọba tí ò lórogún, ọba tí ò lọ́bà kan, ọba tí ò ṣe fi wé kankan, lẹ́kọ̀ọ́ náà ló padà bálẹ̀ ọba, àti ní ọlá ẹ̀yìn ìyá wa tẹ ìjókòó ẹ̀ láti sin lọ, láti bẹ̀rẹ̀ sí dé o.
Orí adé o. Orí adé o. Orí adé o. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àwùjẹ.
Ayé oyin kì í korò, ayé oyin kì í korò, ìgbésí ayé Yétúndé kò ní korò, ìgbésí ayé kò ní korò.
Bẹ́ẹ̀ni. Àwùjẹ. Àwùjẹ.
Wọ́n ní ọmú kì í máa ń kan láyé obìnrin.
Bẹ́ẹ̀ni.
Wàràǹkàṣì kì í kan láyà màálù.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìgbésí ayé oyin dúdùn ni.
Bẹ́ẹ̀ni. Àwùjẹ. Àṣẹ lọ bá pa ọba sọ̀rọ̀ máyẹ̀ inú fàlà ní bàbá. Ọba àwọn ọba, ọba ìṣẹ̀ṣe àjẹsí náà. Bákáyọ̀ ọba tó máyẹ̀. Kò sọ fún olúgbọ́ ó dàṣẹ́. Wíwọ́ rẹ̀ sà ó dàṣẹ́.
Kábíyèsí nínú ilé yìí.
Ìgbé ló ti jáde
Wọ́n ní irú rẹ̀.
Nínú àwọn nǹkan àlùmọ̀ọ́nì tí Ọlọ́run fún wa, resources Tí Ọlọ́run gùn wá ló ń jẹ́ ìkẹ́ inú ilẹ̀. Ìkẹ́ inú ilẹ̀ yẹn ló di ìlẹ̀kẹ̀. Láti èmi lọ, ẹ ti bẹ ní ìkẹ́. Yétúndé, ó ti bẹ ní ìgbẹ́. Ó ti bẹ káyé kẹ́.
Àṣẹ.
Káyé gẹ̀. Arúgbẹ̀. Ìkẹ́ inú rẹ̀ ló ń jẹ́ lẹ̀kẹ̀.
Ìyàwó olórí, ẹ wá fi ẹ̀kẹ́ sí òye náà.
Tọ́ba làṣẹ. Àpọ́nlé ọba bábọ̀ lórí kò lè wọ̀. Tọ́ba làṣẹ.
Ẹ fi ẹ̀kẹ́ sí ìyàwó ilé ọ̀run.
Wá kí ló dé jẹnitọ̀?
Ọba tó lórí. Àpọ́nlé òsì. Ìlú mi dùn, Adésínà. Ìlú fẹ́mi lóye. Ọba àpọ́nlé òsì fún.
Ṣé ní lẹ́yìn ìlẹ̀kẹ̀ yẹn?
Mi ò lọ́ba òsì.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, tí ẹ bá ṣe gbogbo àwọn eléyìí tán, ó sì ní owó kékeré tó máa gbà lọ́wọ́ yín.
Àmọ̀dù tí wọ́n lè ti fún mọ́rí. Èrèlú. Ọba gùdẹ̀ tí wọ́n lè ti fún mọ́rí. Ọba tí ò
Ìyá wa Àjọkẹ́.
àpọ́nlé òsì fún.
Gbogbo yín. Ojúre ló máa ń ṣíwò owó. Ojúre ló máa ń ṣíwò ìlẹ̀kẹ̀. Ojúre ìyàwó máa ń ṣíwò ọkọ. Ojúre ní màrìwò ọ̀pẹ máa ń ṣíwò Elédùmarè ọba. Ojúre ìràwọ̀ òkè máa ń ṣíwò tilẹ̀. Wọ́n ní fìlà oyè. Erelú Bọ́bagùntẹ́. Wọ́n ní bí a bá ṣe ń dé fún Alájà Yétúndé àti ayé ọkùnrin àti ayé obìnrin àti ọmọdé àtàwọn olówó ọlọ́rọ̀.
Àṣẹ. Àṣẹ.
Wọ́n bẹ̀rẹ̀ sí ṣí ojú rere.
Àṣẹ. Ó ti ṣe bẹ́ẹ̀. Ọba tó ṣe inú fọ́lá ní ọba. Inú fọ́lá.
Wọ́n ní ìdèwọ́ rè nínú ọ̀pá àṣẹ. Tí Yétúndé apá àṣẹ.
Ọba yọ.
Òye náà mọ́wọ́. Àṣẹ ọba gorí ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀.
Àṣẹ ọ̀run á gorí Àṣẹ tí à ń pa tó ń ṣe agorí ẹ̀ lọ.
Ó ti ṣe bẹ́ẹ̀. Tó bá làṣẹ.
Àyà sí mímọ́.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ máa gbé ní ẹ̀.
Àṣẹ.
Ọba tí nà sí kó máa di àṣẹ.
Àwíṣẹ.
Àṣẹ yàrá bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ kábíyèsí, ẹ má ì tí ì dìde o, ìyá wa Erelú Bọ́bagùntẹ́.
Akíntúndé máa yílé o, ọ̀nà wo máa rè. Ọ̀nà yóò sàn, ọ̀nà yóò sàn, tí bá jayé òwú máa rè. Ẹlẹ́kẹ̀ẹ́ ṣàwòrò, àtàkìlẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀. Bàskẹ́nì súnmọ́ mi níbí, ọmọ wọn lábẹ́ Olúwa ẹgbẹ́ mọ́ ní ṣàbí máa ń gbòǹgbò àkàlà. Dédé ọmọ ẹgbẹ́, ẹgbẹ̀rún lẹ̀kẹ́ dìde, àbúrò Erelú o. Bàskẹ́nì súnmọ́ mi níbí, Àfíjú clearing and forwarding. Baskẹ́ni gbéra lẹ̀ kó dìde ẹ̀gbọ́n rẹ̀ rè jó lọ́wọ́ sí lórí níbí. Àwara wa ríra wa. Kíkàn ará ìdìbò. Ọmọ apẹ̀rẹ̀ ńlá bàjẹ́ ọmọ sábà káàdì. Ọmọ kókò ṣàbí òkè kò ṣàbá. Ọmọ agbábí gbágbá gbé lẹ́ẹ̀rán kì wọ́n nílé bàbá rẹ̀ o. Ọmọ ẹsẹ̀ níbi ó yẹ kẹsẹ̀ kó wà. Baskẹ́tì wọ́n sá, àwa ara wa ríra wa. Àwa ara wa ríra wa. Olójì ní lọ́mọ ẹkùn. Ìyá lọ́jẹ́ ooo. Ìyá mi ààrẹ gbẹ́dẹ̀. Aṣíwájú ìjọba làṣẹ ìbò. Mo pẹ̀gbẹ́ ò ẹgbẹ́, mo pẹ̀gbẹ́ ò ẹgbẹ́ mi jẹ́ mi, mo pẹ̀gbẹ́ ò ẹgbẹ́ mi jẹ́, pẹ̀gbẹ́ ò ẹgbẹ́ mi jẹ́ mi. Ṣé ẹ lè ṣeré náà? Ṣé ẹ lè ṣeré náà? Ṣé ẹ lè ṣeré náà? Ṣé ẹ lè ṣeré náà o? Ṣé ẹ lè ṣeré náà? Òkú orógbó, òkú orógbó, ìgbà òbí, ìgbà òbí, ìgbà òbí, ọmọ àgbàdo alábàáyé, ṣé ẹ lè ṣeré náà? Òkú orógbó, ìgbà òbí, ó fún lójú pẹ̀lẹ́ kan. Àrèrè èrè láti àbímọ ṣeré kọ́ra ìfẹ́. Àbímọ ṣeré kọ́ra ìfẹ́. Àlàyé adébẹ̀ o, àlàyé adébẹ̀ o. Àlàyé adébẹ̀ o, àlàyé adébẹ̀ o. Àlàyé adébẹ̀ o, àlàyé adébẹ̀ o. Àlàyé adébẹ̀ o. Ọmọ ẹ̀ka lè máa yẹ. Ìyá mi ṣe, ìyá mi ṣe, ìyá mi ṣe bí ẹ̀ lọ́rọ̀ mi ò èmi lọ́mọ. Kábíyèsí, bàbá mi lọ lẹ́pẹ̀lú. Ará gbé màjò, màjò méjì, ó tó pẹ̀lú, kò tó pẹ̀kọ́, ẹrù rẹ̀ sí ni, ẹ̀kọ́ kò mẹ́sì ni. Abilàkẹ́ ìjọkan, ọmọ ẹja náà kí sọ̀rọ̀, ọmọ ejò yìí ń jà lọ̀lọ̀. Ọmọ ejò yìí wà ní kó jájẹ̀ fún ara wọn lákẹ́lẹ́jì. Abilàkẹ́ ẹ̀kọ́ mẹ́jọká, ẹ̀kọ́ mẹ́jẹ̀rẹ̀, ẹ máa fi sáàjòjì, kó máa pẹ́ ká àrọ̀ làkẹ́, kó má lè pẹja, kó pẹja, kó má lè pààrọ̀, kó pààrọ̀. Èrèlú, Aṣíwájú tọba láṣẹ. Ẹgbẹ́ mi ẹ wálé, ẹ wálé, ẹgbẹ́ mi ẹ wálé. Ẹgbẹ́ mi ẹ wálé, ẹgbẹ́ olówó ẹ wálé. Ẹgbẹ́ ọlọ́rọ̀ ẹ wálé. Wálé wálé làbá ẹ̀yẹ. Wálé làbá ẹ̀yẹ. Wálé wálé làbá ẹ̀yẹ. Wálé wálé làbá ẹ̀yẹ. Wálé wálé làbá ẹ̀yẹ. Wálé wálé làbá ẹ̀yẹ. Ẹgbẹ́ olówó ẹ wálé. Olókìkí ẹ wálé. Ẹgbẹ́ ọlọ́mọ ẹ wálé. Olóríire ẹ wálé. Wálé wálé làbá ẹ̀yẹ. Àtúbàrà lọ sanwó mi o.